Lára mi, mo mọ nǹkan tí mò ń ṣe. Ta ni arákùnrin tí wọ́n ń gbé bọ̀ yìí?
Bàbá o, olùkọ́ni.
Tí wọ́n fẹ́ yin lọ́run, ṣé wèrè lélẹ́yìn ni?
Olùkọ́ni, ẹ dákun, ẹ ṣàánú wa. Àti bí jèjé ló ti ya wèrè báyìí, ṣàánú wa, bàbá.
Kí lẹ wá fẹ́ kí n ṣe fún gangan?
Bá wa wò sàn ni, bàbá.
Kí n wò sàn?
Bẹ́ẹ̀ni.
Ẹ wò sàn.
Èmi yóò ṣe eléyìí. Ọlọ́run yóò sì gba gbogbo ògo. Arákùnrin. Oge mi jẹ́.
Oh, sorry, sorry, sorry. Don't cry.
Fún mi ní omi ọwọ́ rẹ. Èmi ò fún o, gbà fún mu. Lórúkọ Ọlọ́run mi, kí ara rẹ̀ kí ó yá. Kò ṣe Ọlọ́run mi.
Ibo mo wà yìí? Junction ni.
Ọ̀gbẹ́ni olùkọ́ni, fi ti Késárì fún Késárì o.
Má lọ gbọ́ ọmọ bàbá fọ́ṣù.
No sleep for the weekend.
247 ìtàláwà kì í sùn.
Olùkọ́ni, do something.
Mm-mm, Dunamis ni.
Dúrẹ́sì ni.
Ṣé ti lubricant àbí ti ìdáàbòbò? Mò ń bọ̀ ná. Ẹ̀yin ènìyàn mi.
Dápadà, who be your person?
Adára wa mọ̀ tá a bá ríra wa.
Wá tí bá ti gbọ́ gègé gègé.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ilé ayé gbẹgẹ́.
Màtá yẹn long gan.
Àbúrò ẹ̀bẹ̀ ò lè settle ẹ̀.
Èmi ò wá láti wá bá yín jà o. Peace talk ni mo wá fún. Nígbà tí arákùnrin ọ̀hún tó ń ṣe wèrè. Àwọn Yorùbá ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lélẹ̀. Tó bá yá yóò kàn jẹ́jẹ́ mo jókòó mi. Adífá fún èjì ogbè lọ́jọ́ tí ń lọ lóde gbèje. Mo ti gbé fúnra wọn. Mo respect culture àti tradition. Kí larákùnrin ṣe gan ní pàtó tẹ́ fi yà ní wèrè?
Ẹyẹ ilé ẹ̀ bónílé jẹ, ó bónílé mu, ó wá wò sùsù, ó kí ọmọ mi mọ́lẹ̀, ó fún lóyún.
Arákùnrin, ó lo protection ni. Did you seek her consent? Rape leléyùn.
Rárá o, mi ò rape ẹ o.
Ṣé pèsè tó bá gbádùn ẹ̀? So ṣe yes àbí ò ṣe yes? Kí wàá lẹ fẹ́ kí n ṣe báyìí ní pàtó?
Ká lọ gbẹ́nu sí mic.
Ṣé lọ́dọ̀ Oríyọmí?
Ọ̀dọ̀ Very Dark Man ni.
All right, so.